Máa jọ́rẹ̀ lójú o, ẹ sábọ́ọ̀dù.
Ẹ kéré sí mi gan.
Gbogbo àgbáyé, ògo ayé.
Ṣé rí Ọ̀tọ̀ ní ẹ̀fẹ̀. Ẹ ń gbọ́ mi? Ṣé ẹ ń gbọ́ nǹkan tí mo sọ? Ẹ gbọ́ mi, ẹ ń gbọ́ mi. Ọ̀tọ̀ ni pé kéèyàn máa ṣe ẹ̀fẹ̀, kí ẹ̀fẹ̀ yẹn kó ní meaning. Ọ̀tọ̀ ni kéèyàn máa ṣe ẹ̀fẹ̀, kẹ́fẹ̀ yẹn kó má ní meaning. Mo gbé Quran dání, Bíbélì àti odù Ifá. Ẹ̀yin gbé ẹ̀fẹ̀ dání. Èmi àti yín àjọ sí ní level kan náà. You are my kid.
Mọ́tò ni ó pàwọ́ àti ìyá.
Okay? Tó tí bá sọ pé mi ò lè bá yín ṣe live papọ̀, kì í ṣe pé bí mo fi ń gbéra
Ṣé mo request pé kó bá mi ṣe live ni?
Àwọn tí ẹ lọ bá sọ̀rọ̀ wípé kó ń connect wa papọ̀ pọ̀ tó wá bá mi sọ̀rọ̀ náà.
Pa ẹ tí n bá lọ báyàn pé kókàn ní mi kí n má ṣoríire, but lágbára Èdùmàrè máa bá máa já gbogbo ìràwọ̀ ẹ, irú ìwọ rádaràdá tó níṣẹ́ lọ́wọ́ tó ń fọ́gùn.
Ó kéré sí mi, èmi ló máa jáyàwó ẹ.
A ní ó lọ kọ́ṣẹ́ káfíńtà.
Tàbí kájọ kó sí ni, tàbí kájọ kó sí ni.
O lè ní.
Tàbí kájọ fúnra wa lóṣù 3.
What is your profession?
Wọn ò ní gbọ́ orúkọ ẹ ní gbogbo àgbáyé. Tàbí kájọ kó sí lóṣù 3.
Tó o bá ṣe láàrin oṣù 3.
Ẹ mọ̀ wípé odò tó bá tójú èèyàn kún, odò tó bá tójú èèyàn kún lè gbé èèyàn lọ. Ẹ mọ̀ bẹ́ẹ̀.
Mo ti rò pé ó ya wèrè, ó dé Facebook ìpọ̀dún kan, olórí burúkú ológun wa.
Odò tó bá tójú èèyàn kún lè gbé èèyàn lọ.
Wo eyín ẹ̀ má máa
Bẹ́ẹ̀ ṣe wà ní máa lé yín wọlé pátápátá, wọn ò ní gbórúkọ yín níta.
eyín ẹ̀ tó pèlè, àwọn eyín ẹ̀ tà sí. Jọ̀wọ́, fi àwọn sọ̀rọ̀, má fi eyín sọ̀rọ̀. Eyín yẹn mi láìpẹ́, eyín èèyàn má fa ìwò. Look at the set of tètè mi tí mo jẹ́ ọmọ 61. Look at ọmọ 40, ọmọ 38, àbí kí ni wọ́n ti ẹ̀ pé 34.
I am 234 years old, point of correction, man.
Ẹmọ tó ṣe bọ̀bọ̀ yìí, ó ti ṣoògùn owó, ògùn ọ̀nà má mọ̀.
Ọkọ tẹ́ máa ọkọ tẹ́ máa kọ́kọ́ fẹ́ Ọkọ tẹ́ máa kọ́kọ́ fẹ́, ọkọ tẹ́ máa kọ́kọ́ fẹ́, ọkọ tẹ́ máa kọ́kọ́ fẹ́, tẹ́ máa kọ́kọ́ fẹ́ pa á ní gbèsè ayé yín, ọ̀kan nínú àwọn ọmọ ọmọ mi ni.
Èyí ó mà ṣe o.
Ẹ̀yin tẹ́ bá ń ga fáyì.
Ṣé bọ̀bọ̀ yìí ní family?
Bẹ́ẹ̀ni, Gbogbo story yín kò tó lè fi mi ò mọ̀ láti òkè délẹ̀. Ọmọ lẹ jẹ́ fún mi, you are my kid, okay? So when King Solomon is talking, just keep shut.
Ẹ wò bó ṣe rí, ẹ wò bó ṣe rí.
So that is the key. Ẹ̀yin àwọn arúgbó ọjọ́ ní kì í ṣe rí ẹ̀yin ìsìn.
O ṣàrúgbó.
Bí bá fẹ́ rí yín ṣépè fún ẹ láti Wàhálà ni.
Àbíkú ni. Àbíkú. Ọmọ Ọmọ òfò rádaràda.
Ẹ lójú mi ni. Ẹ dáadáa, ẹ máa di kó dà.
Ó ti fẹ́ kó gbogbo àwọn èèyàn àfáà. Ebi sínwín gan. Ebi tí ya wèrè kan tó bí ẹ.
Ẹ̀yin náà sínwín. Ẹ̀yin náà sínwín gidi.
Wà máa fọ wà máa
Ẹgbọ́ wọn ní ẹ̀yin ẹgbọ́ ẹgbọ́ Wọ́n ní ẹ̀yin lẹ bí Wọ́n ní ẹ̀yin lẹ bí, wọ́n ní ẹ̀yin lẹ bí Madikisi, ta lẹ bí fún gangan?
ẹgbẹ́ ìyá rẹ̀. Wọ́n lọ tí bọ̀ tó lòkun lọ. Lálẹ́.
Wọ́n ní ẹ̀yin lẹ bí Madikisi, ta lẹ bí fún?
So èmi àti ẹ Collins wà ò papọ̀. Èmi.